Ṣíṣe àfihàn ìwé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò gẹ́gẹ́ bí àlàyé àjọ INEC wà níbàámu pẹ̀lú òfin ètò ìdìbò ilẹ̀ yìí láti rí i pé kò sí àṣìṣe rárá nínú ẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2023 tó ń bọ̀. Níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n, àjọ INEC ti fi àwọn òṣìṣẹ́ rẹ̀ ṣọwọ́ sí ọ̀kọ̀ọ̀kan wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá láti máa ṣèrànwọ́ fáwọn olùdìbò kí wọ́n lè ṣàyẹ̀wò orúkọ wọn láti jẹ́rìí sí pé kò sí àṣìṣe kankan nínú àkọọ́lẹ̀ ọ̀hún.
Tẹ̀ tán bá débẹ̀, tán bá ṣíbu, tán bá wo níbi tá a lẹ̀ sí, wọ́n á mọ̀ bóyá orúkọ wọn ó hàn dáadáa. Èyí tí ò bá wà dáadáa, wọ́n á sọ fún wa, a máa fún wọn ní fọ́ọ̀mù, wọ́n á fill fọ́ọ̀mù yẹn, a máa bá wọn ṣe correction ẹ̀.
Yàtọ̀ sí èyí, àjọ náà ti ṣètò àti máa fáwọn tó ti forúkọ sílẹ̀ láàrin oṣù kẹfà sí oṣù kejìlá ọdún 2021 ní káàdì ìdìbò alálòpẹ́ wọn, ìyẹn PVC, títí di ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2022 yìí, tí ètò náà yóò sì máa tẹ̀síwájú láti olú ilé àjọ INEC níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láàrin ọjọ́ 29 sí 25 oṣù kọkànlá ọdún yìí.
Nǹkan tí INEC ń ṣe dára púpọ̀ láti fi ran ará ìlú lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Mo rí i wípé wọ́n ready fún ìbò tí ó ń bọ̀ yìí dáradára.
Wọ́n check ẹ̀, wọ́n dẹ̀ rí orúkọ mi, wọ́n ní kò tí ì jáde.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ní national, tí wọ́n ti ní káàdì ìdìbò tẹ́lẹ̀, tí wọ́n ń tẹ̀ retí káàdì àti ìdìbò wọn, ètò tí ìjọba gbé jáde, ètò gidi ni.
Àwọn tí ó ti gbà, a máa sọ fún wọn pé kán wá check orúkọ wọn. Tó bá ti rí i, kán lè gba káàdì ìdìbò, kán lè dìbò ní ọdún tó ń bọ̀.
Mo ti kó lọ another place, so ìgbà tí mo wá wo list, mo rí orúkọ mi ńbẹ̀, mo dẹ̀ tún wo káàdì, mo bá káàdì mi ńbẹ̀.
Gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò ilẹ̀ yìí ọdún 2022 ṣe là kalẹ̀, ara ojúṣe àjọ elétò ìdìbò INEC ní láti fi léde ìwé orúkọ àwọn olùdìbò fún ẹ̀sùn tàbí ìtakò. Bákan náà, jíjẹ́ kí àwọn tí ó ti forúkọ wọn sílẹ̀ máa gba káàdì ìdìbò alálòpẹ́ wọn jẹ́ ara ọ̀nà àti jẹ́ kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí kópa níbi ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀. Láti Ìdọ̀fà níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.